Good afternoon, President of the IPU. Good afternoon, colleagues. I come with a heavy heart from Nigeria, but first I'd like to apologize to Honorable Kafila Ogbara. I am not here to bring shame to our country. I'm here to seek help for the women of Nigeria. Again, my name is Senator Natasha Akpoti-Uduaghan. 5 days ago, on the 6th of March 2025, I was suspended. As a senator, I was suspended illegally because I submitted a petition of sexual harassment against the President of the Nigerian Senate, Senator Godswill Akpabio. I thought that by submitting the petition, he would recuse himself and both of us will submit ourselves to the Committee on Ethics, Privileges and Public Petition for a fair and transparent investigation. But unfortunately, I was silenced and I was suspended.
Lẹ́ni popular Adeola Fayehun ó post sí orí Facebook ẹ̀, ó ní, "I will not apologize. Senator Natasha reports Senator Akpabio to the UN." Now, ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn náà ti gbé, táwọn oríṣiríṣi media náà ti gbé. So Natasha ti lọ sí UN lórí ọ̀rọ̀ Akpabio yìí. Ó máa ó lágbára. Well, nǹkan tèmi àkọ́kọ́ fi bẹ̀rẹ̀ ni pé, sorry Natasha, oh sorry, Madam Natasha, bá ní kẹ́ máa ní sùúrù, pause and think before you act. Don't be patient and listen to me. Tabarẹ́ni tó mọ madam yẹn, bá mi pín fídíò yìí kó kàn wọ́n lára. Distinguished Senator Natasha Akpoti, jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé Òwe chapter 24 verse 6, Proverbs 24 verse 6. Ó ní, nítorí nípa ìtọ́ni ọlọ́gbọ́n o lè jagun ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn ní sì í mú ìṣẹ́gun wá. English Bible say, "With good counsel thou shalt make war, and in the multitude of counselors there is safety." Madam, sorry, Natasha. Natasha tèmi mọ̀, fighter ni. Natasha tí mo admire, fighter ni. Kì í ṣe Natasha tó lọ ń ké ní United Nations yẹn. Nǹkan tó mú kí àwọn ará Kogi like Natasha, Kogi Central Senator tó ń like Natasha kú, tó fi wà nọ́kàn wọn, tí ó jẹ́ pé wọ́n fi Natasha ṣeré, tó fi jẹ́ pé wọ́n padà wá dìbò fún, tó fi di senator, òun ni pé obìnrin takuntakun, obìnrin bí ọkùnrin, ọkùnrin obìnrin méje nínú ẹyọ kan ni, rugged woman. Nǹkan tó get yín ọ̀ tó get ẹ sínú heart àwọn èèyàn tó fi love ẹ kú, Natasha, òun ni pé nígbà tí Yahaya Bello tó ń ṣe gbogbo bó ṣe máa ṣe, tí gbogbo àwọn ẹgbẹ́, àwọn opposition, àwọn parties míì tí kìí ṣe titi ẹ, tí wọ́n fight láti intimidate ẹ, tí wọ́n threat ẹ, tí wọ́n harass ẹ, tó bá dẹ̀ ògbà tó ti ń bá bọ̀, you are 45 years old now, you are born in 1979. Ká yọ iye ọdún tó ti ń bá wọn fà láti Kogi, you are in your 30s. Natasha, tó ti ń bá wọn fà, tó ti ń contest elect, tó ti ń contest. Ah, ẹ jẹ́ kí èmi náà calm down, ṣé mi ò ní mú mi sí ti tó ti ń contest election láti jẹ́ governor with courage, with determination, with ruggedness, tó ń face battle yẹn, ó face battle yẹn, ó ké o, ó jẹ́ kí ó lè má bóyá gbogbo yẹn ló máa ń ké ń kọ̀rọ̀, tó jẹ́ pé wọ́n lè ké ń kọ̀rọ̀ kó má ké ń gbangba, tẹ́ pé wọ́n máa ṣògbójú gbangba bọ̀, tó jẹ́ pé ó máa sún wọn kọ̀rọ̀, tó máa tún jáde, wọ́n á tún ṣojú fúrú, wọ́n á tún máa fight lọ. Ah, ológun ní ẹ o, general ní ẹ tó bá jẹ́ politics yìí. In fact, mo dúpẹ́ pé fọlọ́run fún ẹ pé ó tiẹ̀ wá padà wá rí senate yìí wọ̀, torí ó ṣe, ah, ó ṣe, ó dẹ̀ àwọn ẹlòmíì náà lè jẹ́ kó má ṣe, ìwọ ṣe kó tó jẹ ni. Natasha is a fighter. You are a fighter. But madam, kí ló dé? You are reporting a sovereign country. Natasha lọ report Nigeria, ó lọ report Senate. Ṣé wọn yẹn jẹ́ senior brother Nigeria ni? You are reporting a sovereign, ìwọ lọ́ọ̀yà ni ẹ o, lọ́ọ̀yà ni ẹ o, ó ń ṣe lọ́ọ̀yà pé bóyá roadside lawyer or corporate lawyer ni ẹ o. You are now reporting a sovereign country to the United Nations. Bí àwọn Nnamdi Kanu náà ṣe ṣe ń gbà yẹn náà nìyẹn, bí àwọn ará Peter Obi náà ṣe ṣe ń gbà ti election pé kínní, bí àwọn Yorùbá Nation náà ṣe ń sọ nìyẹn pé wọ́n ti lọ submit petition kan, iye èèyàn báyìí ló sign ẹ̀, ṣe gbẹ bí ìgbà pé àwọn ẹ̀ máa pàṣẹ fún Nàìjíríà. Madam, sexual harassment ò dáa. Gbogbo wa lábẹ́nu àtẹ́lù nǹkan tí ò ń sọ pé Akpabio ṣe, but nǹkan tèmi lè sọ pé fún Natasha ni pé Natasha ti wà ń court already, àti pé lọ́ọ̀yà ni ẹ́, lọ́ọ̀yà ni madam yìí, lọ́ọ̀yà ni Natasha yìí. Mi fẹ́ address ẹ̀ direct.
Natasha lóun ní evidence, and gbogbo àwọn èèyàn Nàìjíríà náà ń dúró fún evidence yẹn pé kó lè prove case yẹn ní court. Wọ́n dúró tiẹ̀ nítorí pé àwọn evidence tó ní lọ́wọ́ tó máa fi shame Akpabio yẹn, tó tún máa fi shame ìyàwó Akpabio, tó jẹ́ pé òun ló wá ń ṣàgbẹnusọ fọ́kọ ẹ̀ bíi PRO, tó ń lọ grant interview, tó tún wá lọ sue ẹ̀, torí ìyàwó Akpabio padà sue ẹ̀. Natasha, gbogbo àwọn ọkùnrin male misogynists, àwọn egocentric man tí ego wọn tó ti tóbi ju ego wọn lọ, tó ti àwọn big men tó ti tóbi jù lójú ara, àwọn chauvinists, àwọn adults, àwọn phallocentric adults tó ń side pẹ̀lú Akpabio, I call it philo, you know, phallus, títí kan àwọn female senator bí àwọn Ìtagíwá, bí àwọn Olújìmí, bí àwọn kíná gbogbo wọn, Akínjíbè, tó yẹ pé ìdá kan pé wọ́n support ẹni or pé wọ́n tiẹ̀, some of them wọ́n dákẹ́, some of them wọ́n wá síta láti condemn nǹkan tí Natasha ń ṣe. Natasha tabarẹ́ tó mọ̀, Natasha ní case, ó ní good case, but ọ̀rọ̀ United Nations yìí, ó defy logic, ó dorí ọgbọ́n kodò, kò bá ọgbọ́n gidi mu, kò mọ́gbọ́n dá, nítorí pé ó wà ní court Nàìjíríà tó jẹ́ sovereign country tó ń lófin títí ẹ̀, ó wá lọ report United Nations, lọ ń sunkún sí ókè ókè gan ni o, ókè ó sunkún. Obìnrin tó máa sọ pé ẹkún kíní, ẹkún apọ̀kọ́jẹ ni, ẹ̀ṣẹ̀kún apọ̀jẹ kí ni crocodile tears, bóyá gémi náà invent ẹkún ọ̀nì, but ṣe mọ̀ àlè interpret Yorùbá sóyìnbó. Àwọn èèyàn kan sọ pé o wà rude, o wà confrontational ní Senate ní wọ́n pé o break Senate rules náà ṣe suspend ẹ, pé kò ń ṣe sexual harassment, but àjẹké lánàá ọmọkùnrin níta ni òmọ́pàjẹ́ àná ló pọ̀ ọmọ ẹ̀ níjẹ́. Wọ́n ní kó wá, kó wá sọ tẹnu ẹ̀, o fail, o appear. Nígbà táwọn yẹn náà tún máa bọ̀rọ̀ jẹ́ nọ́mbà tún sọ pé ẹ pé nítorí pé wọ́n lọ submit petition yẹn, pé wọ́n dẹjọ́ yẹn nù. Ẹ agbọ́nsẹ̀ ìkàdúnṣẹ́ ojú olókòrè kún wọn kún wọn. Bóyá nǹkan tó dáa ló ṣe tó fi yọjú sí wọn, torí pé wọn náà ti rí pé ò lọ́rẹ̀ẹ́ láàrin wọn, bí ẹni pé wọ́n kàn máa ṣe gbogbo ẹ̀ tó máa tí gbogbo wọn máa bára ṣe máa sọ́nà, tó jẹ́ pé kò ní wọn ní ẹjọ́ yẹn ò ní gbé ẹ. Bóyá nǹkan tó ṣe dáa tòótọ́, bóyá kò dẹ̀ dáa, ṣùgbọ́n Senate institution ni. Natasha, bá ṣe sọ pé Nàìjíríà bàjẹ́ tó yìí, bá ṣe sọ pé democracy wà orí bó ṣe fẹ́ rí, bá ṣe sọ pé oníjẹkújẹ, alájẹbánu àti àwọn oníwà tó ṣe kíní kan náà wà ní àwọn ilé aṣòfin yìí, títí kan àwọn tó ń rule wa, ìwọ náà wà lára wọn, torí pé senator ni. Institution ni, institution ni, àwùjọ tí ó ní tó papọ̀ lábẹ́ òfin ni. Torí ẹ̀ la ṣe ń pè Natasha náà ní distinguished senator. Ṣé wọ́n distinguish àbọ̀ distinguish? Ṣé honourable member ní àwọn members assembly ni wọ́n àbí dishonourable? Bá ṣe fẹ́ bá fẹ́ kọ́ aṣáfọ̀ wọ̀n wọ́ torí institution yẹn náà ni. So nǹkan tó wọ́n sọ ni pé odds yẹn wà against ẹ because o ní many sympathizers. Tó bá jẹ́ attitude ní senate yẹn ni wọ́n wò lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nǹkan tó kàn change matter yẹn ni pé ọ̀rọ̀ sexual harassment tó lọ wọ̀, because tó bá jẹ́ pé kán change seat ni, mo ti sọ nínú fídíò mi àkọ́kọ́ lórí kinní yìí, kí wọ́n kọ́ ló máa kọ́ ní kò change seat, títí kan àwọn senator tó jẹ́ senior senators, torí ranking wà nù senate, tó jẹ́ pé àwọn Orji Uzor Kalu, wọ́n ti ní kó change seat wọn rí. Senator Tambuwal, wọ́n ti ní kó change seat ẹ̀ rí. Ningi, wọ́n ti ní kó change seat ẹ̀ rí. Senator Ned Nwoko, ọkọ Dennis Regina Daniels, wọ́n ti ní kó change seat ẹ̀. Wọ́n dẹ̀ wá ń ṣe, wọ́n ṣe pé ẹgbẹ́ kan náà wà pẹ̀lú APC, torí APC ló sì wà ń jọba láti ìgbà ayé Buhari. Ẹgbẹ́ alátakò PDP ní gbogbo àwọn senator tá à ń sọ. Ok, ó dà pé Orji Uzor Kalu ló jẹ́ APC. Gbogbo wọn bó ṣe dàgbà tó, gbogbo wọn ṣe governor. Tambuwal ti ṣe governor lẹ́ẹ̀mejì, wọ́n ní kó change seat ẹ̀, ó dẹ̀ lọ change ẹ̀. Gbàtọ́ dẹ̀ kan ti tiẹ̀ ló bá change ẹ̀ fún wọn. Sórí suspension yẹn, even àwọn senator tán rugged pé bí a kọ́ máa suspend ẹ̀, èmi ò mo believe pé tó bá jẹ́ pé nítorí sexual harassment ni, wọ́n ṣe dáadáa, but òun sọ pé nítorí pé ojú obìnrin àti torí sexual kínní, nǹkan tó bá mú kán lè suspend Ali Ndume, bó ṣe strong tó, tó ṣe lóhùn tó, tó ṣe wà vocal tó, àìmọye àwọn tó ti suspend. Even Ningi tó jẹ́ pé kínní, wọ́n ti suspend ẹ̀ rí. Ṣé Ningi ni? There's one senator tó really help ìjọba, tó help wọn gbọ́ngbà campaign gbà tó máa change, wọ́n change ẹ̀ fún títí àwọn rugged senator tó jọkùnrin, wọ́n ti suffer pé wọ́n ní kó lọ jókòó ńlé. So ìyẹn ò ṣe gender, ẹ má jẹ́ ká gbé yẹn wọ gender wọ. But gbogbo kínní ó wá ó loud gan nítorí pé that grave allegation of sexual misconduct, ìyẹn ló raise question in everybody's mind, bí ẹni pé wọ́n victimize Natasha ni. Tèmi bá lè sọ tèmi, ṣé gbogbo àwọn èèyàn wọ́n wà pẹ̀lú, wọ́n dúró ti Natasha tán. A lot of Nigerians náà dúró ti lórí ọ̀rọ̀ yìí. Àwọn tó dúró ti Natasha, wọ́n ju àwọn tí wọ́n dúró ti lọ. Kì í ṣe èèyàn púpọ̀ ló like Akpabio, wọn like personality ẹ̀, wọn dẹ̀ like bó ṣe ń lead kìíní. Èwo náà tẹ̀ like inú àwọn senator gan náà, ṣé bí gbogbo èèyàn irú bákan náà ṣe kàyín sí, ṣùgbọ́n Bí Senator Akpabio bó ṣe máa ń ṣe body language ẹ̀ àti laissez-faire attitude tó yẹ pé kò ń ka nǹkan sí, jẹ́ pé gbogbo nǹkan ló máa fi ń dàpara ṣe wẹ́lẹ́wẹ́lẹ́, tó máa ń ṣe wọ́rọ̀wọ́rọ̀ ní not wọ́rọ̀wọ́rọ̀, ó ṣáà máa ń ṣe bákan. Ó jẹ́ kí àwọn èèyàn míì máa trust ẹ̀. Wọ́n believe pé bóyá ọ̀rọ̀ tó wà nù nǹkan tó ń sọ pé kò sí nǹkan tó lè, wọ́n mọ nǹkan tó lè ṣe àti nǹkan tí ó lè ṣe. So àwọn èèyàn, they are standing with you, Madam Natasha. Àwọn èèyàn wọ̀nyí gan, wọ́n rò pé accusation tí wàá gbé tó gbé jáde, Madam Natasha, òun ni pé ó ní ọwọ́ kan àbòsí nínú, ó ní undertones, because ẹ̀yin méjèèjì ẹ̀ close, torí family friend ní aṣáàrí picture tó jẹ́ pé baby ẹ̀, ìyàwó kínní, ìyàwó Akpabio gbé dání, ìwọ jókòó síbẹ̀, Akpabio jókòó pẹ̀lú ọkọ ẹ̀, ìwọ jókòó pẹ̀lú ìyàwó Akpabio nínú ilé yín, àbí bóyá lè tí wọ́n dẹ̀ ní aṣáàrí yín, tó dẹ̀ jẹ́ pé ìwọ náà sọ pé wà àwọn àtọkọ ẹ close, ó dàbí mentor fún ọkọ ẹ ní tẹ̀dẹ̀ tí ń benefit ara yín. Ẹ tẹ̀ tún sọ gan pé àwọn ọ̀rọ̀ tó yẹ kẹ́ parí ní house, pé ìṣe lọ́kọ ẹ ń lọ ń bá ẹ bẹ́ẹ̀ tó ti sọ public lẹ close now. Ẹ wọ́n ní familiarity breeds contempt. Ọ̀rọ̀ yìí ẹ kàn fẹ́ máa dà wá lórí irú ni. Òótọ́ náà tí Senator Akpabio tó bá yẹ kó lọ kẹnu sí ẹni ó kọjá yìí ẹ̀, ṣùgbọ́n kí ẹ gbé wa ẹ kàn gbé wa tàbáyé ni. Ṣó yẹ yín? Even òfin sọ pé everyone is adjudged innocent until proven guilty. Èyí ìjà Senator Akpabio ó ṣòro gbè, nítorí òun náà ní history pé ó ti mú obìnrin kan ti gba lójú rí. Máa sọ ọ̀rọ̀ yẹn débẹ̀ tí bá débẹ̀ ń sìn. Obìnrin kan ti ṣí, ó ti ṣí gan, tó jẹ́ ẹni tó jẹ́ ọ̀gá NDDC ńgbà kan, tí yẹn dẹ̀ sọ pé tó dẹ̀ Akpabio dẹ̀ ló máa sún ẹ̀ sí kóòtù rẹ̀ nìyẹn, sọ pé ó gbé súnmọ́ òun, pé ó fi ń lọ òun, kó fẹ́ fẹ́ òun, ipe ńgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní harass òun, tó ṣe gbogbo ẹ̀, tó pé ó corrupt, tó tún fẹ́ máa bá òun sùn, pé lòun bá bùgbàjùlù. Senator Akpabio tí kò tí ì pé obìnrin ẹlẹ́jọ́ lé ní títí dè ní. So ìwọ ní tiẹ̀, ìwọ náà dẹ̀ ti parọ́ mọ́ kí wọ́n ṣe ń porúkọ ẹ̀, Reno Omokri. Ó ti parọ́ mọ́ torí Wikipedia gbé, Reno Omokri dẹ̀ ti publish, ó dẹ̀ ti jáde láti sọ pé rọ́ ló pamọ́. Ìwọ tó ti parọ́ rí sí, ṣé o rí pé ìjà ìṣòro gbé? Why don't you go and fight that battle in court? Get your reinstatement by court order. Wọ́n á instruct Senate láti san gbogbo dues ẹ̀ fún ẹ, because o ní right láti represent àwọn èèyàn tí wọ́n send ẹ lọ sí Senate. You have a good case, but madam, wọ́n pe kinní kan ní pause, think and act. Madam, calm down, pause, think before you act, so that this case ò ní go down gẹ́gẹ́ bíi pé bóyá wọ́n kàn ti sábẹ́ aṣọ, àbí wọ́n máa àwọn kan ní kó lọ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ ṣé kíni, nítorí pé tó bá tiẹ̀ jẹ́ pé bóyá àwọn tọ̀hún bẹ̀bẹ̀, tó rán àwọn gbogbo ọkùnrin tán lé, wọ́n ṣe lágbára tó, wọ́n bẹ̀bẹ̀ tán fi padà, wọ́n apologize, àbí kí ló ń jẹ́ ẹ̀bẹ̀ ní apologize ní Yorùbá? Ẹ̀bẹ̀ náà ni. But nítorí pé tiẹ̀ ti mú sexual harassment, ó lè lọ́ máa bẹ̀rẹ̀ ẹni tó harass ẹ sexually now, right? But tó bá careful láti gbé ọ̀rọ̀ yẹn ní ọ̀nà tó mọ́gbọ́n wá, wá jẹ́ lọ́nìí, nítorí pé o lè ilé ẹjọ́ lè dá ẹ padà. O dẹ̀ ní o lè evidence, nítorí pé o dẹ̀ ti pé Akpabio lẹ́jọ́. Tó bá tẹ̀ jẹ́ pé apology yẹn ló kù, àfi kó má apologize o. Èmi ò sí nídìí kó apologize, because ẹjọ́ yẹn wọ́n lè lò against ẹ pé ṣé o ti lọ apologize. This means pé nǹkan tó ń sọ kò dá ẹ lójú. Sórí pé ó wà complicated. Gbogbo battle tó tí Natasha ń jà yìí, ó resonate pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà, because wọ́n jáde tí wọ́n dẹ̀ ń protest, tí wọ́n sọ pé àwọn wà lẹ́yìn ẹ̀. Àwọn obìnrin jáde tán pé àwọn ò fẹ́ irú nǹkan báyìí láwùjọ, pé kọkùnrin yé dùn mọ́ wọn. So Madam Natasha, jẹ́ kí logic díẹ̀ kó wọ nǹkan tí ó ń ṣe. Ṣe rí, there must be logic and winning strategy. You are making moves, but moves yẹn gbọ́dọ̀ coordinate tó jẹ́ pé ó máa wà sequential, ó máa wà orderly, ó máa wà strategic, tó jẹ́ pé gbogbo ẹ̀ máa add up, kò ní jẹ́ pé ó máa takora wọn. So wàá lè get justice in the end. Kì í ṣe pé justice yẹn máa wá láti UN parliamentarians sí sovereign country like Nigeria. Kí ló fẹ́ ní kí Nigeria ṣe? Já ìjà rere ní Bible sọ, ọdún ìjà rere tẹ̀mí ló sọ, but èèyàn lè jàjà burúkú nìyẹn. Já ìjà rere. Mọ̀jà mọ̀sálà máa kíkanjú lógun. Akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀sá, irú wọn máa bógun bòmíì lọ ni. Ó ti mọ̀jà ń ṣe, ó yẹ kó mọ̀sá. Ṣé o rí pé èèyàn ní gbogbo nǹkan ìjà olóró, èèyàn ní nǹkan tó yàn fi jagun, òun kọ́ agbára ọgbọ́n jagbára lọ o. Pé èèyàn ní nǹkan ìjagun kò tó láti win ogun. Ọgbọ́n ọgbọ́n àfọgbọ́n ọgbọ́n ọlọ́gbọ́n jẹ́ ká pàgbà ní wèrè. Tó bá ní nǹkan ogun, tó ti ní weapon, tó ti ní evidence, ó yẹ kó o ní bó ṣe máa lò ó, torí èèyàn lè ní ọfà tó ní ju àwọn ọ̀tá ẹ̀ lọ, kó dẹ̀ ti ta gbogbo ọfà títí ẹ̀ tán, kó dẹ̀ jẹ́ pé ọwọ́ ẹ̀ wá gbòfò. Ẹni tó ní ọfà ẹ̀yọ̀ kan, ó lè tálù kó win. Madam Barrister Senator Natasha Akpoti, lọ́ọ̀yà ní Senator Akpoti Uduaghan, lọ́ọ̀yà ni o. Lọ́ọ̀yà ò kì í ṣe èèyàn pẹ́pẹ́ láwùjọ o. Kéèyàn tó kàwé kó tó di lọ́ọ̀yà, wọ́n ní senior girl ní high school. Èèyàn tó fine bẹ́ẹ̀ yẹn, Ọ̀pọ̀ àìmọye ọkùnrin mọ́yé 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 mọ́yé, irú jóòwò lẹ̀ jórí ni, àìmọye bíi synchro system, bíi synchro face. Irú ọkùnrin wo ni o ti kẹnu sí ẹ láwọn èèyàn ńláńláńláńláńlá, ìdajì òyìnbó, ìdajì dúdú, o tún wá fine, o tún wá mọ̀wé, o tún wá jẹ́ ẹni tó jẹ́ pé ó ní ìlàwùjọ táwọn èèyàn dẹ̀ ń wò pé bí àwòkọ́ṣe. Jẹ́ lọ sí Senator Akpabio. Akpabio jẹ́ president Nigerian Senate, but sir, two wrongs don't make a right. Natasha mú petition yẹn lójú gbogbo ayé, ló gbé wá sí house yẹn. Kátẹ́gbà kó ti behave, ó ti misbehave. Nǹkan tó wà honourable fún Senator Akpabio láti ṣe ni pé ó yẹ kó step down a bit, kó dẹ̀ commit case yẹn sí ọwọ́ bóyá irú committee yẹn, kóun náà wá attend, kó dá wọn lóhùn nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀. Ṣe ti understand? Though lápá abẹ́yẹn náà, Senator Akpoti náà, Senator Natasha kò appear before that committee. Báwọn yẹn ṣe change ẹ̀ nìyẹn, tó sọ pé òun fúnra rẹ̀ ló present, kí náà ṣe ń pè, òun ló present petition yẹn, pé self petition, pé wọ́n lè wọ́n ṣe dájọ́ nù nìyẹn. Ó wá diṣu atayanyan, yam pepper scatter scatter. Ṣe rí àtẹ accuse àtẹ accuser, gbogbo ẹ̀yin, gbogbo yín lẹ́jọ́ ń break rules. Ó kò tí ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó lórí kó nídìí ẹ̀ dey help matters. Again, two wrongs don't make a right. Mo gbọ́ pé Natasha ó ń sọ, mo gbọ́ torí mo play kìíní yẹn, ó wà wájú mi mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ó sọ fún United Nations parliamentarian pé ẹ kọ́ wá ràn lọ́wọ́ torí pé àwọn constituency ẹ̀ wọ́n fẹ́ pé àwọn powerful men pé òun náà ń try láti stop òun. Ó wà unfortunate, madam, pé irú yẹn ń ṣẹlẹ̀, because àwọn powerful men tó sọ yìí, lára àwọn powerful men yẹn, wọ́n ti suspend wọn rí, wọ́n ti suspend Ali Ndume rí, wọ́n ti suspend àwọn ẹlòmíì nínú house yẹn tí ò ń ṣobìnrin. Ṣé wọ́n gbé súnmọ́ àwọn yẹn náà ni, àbí wọ́n fẹ́ bá wọn, wọ́n fẹ́ yọ nǹkan tiwọn? So kì í ṣọ̀rọ̀ gender, ẹ má gbé gender wọ̀ yẹn. Tí nǹkan bá ti go wrong, pàápàá ẹni tó bá ti tú wọn fó, ẹni tó bá ti sọ̀rọ̀ síta, àbí ẹni tó bá ti wà tán fẹ́ do, mi sọ pé right nǹkan tó ń ṣe o, mi sọ pé right o, but àwọn wọ́n lo agbára yẹn, wọ́n lò fọkùnrin. So kì í ṣe nítorí pé bóyá sexual harassment ó tiẹ̀ ti wá worse nísì tó wá jẹ́ pé ìwọ obìnrin náà wá lò sí o, kò wá ṣe any other woman. Ìwọ tó jẹ́ pé o ní serious allegation against the Senate president, ìgbà tó wá ní allegation yẹn, though wọ́n sọ pé ìwọ náà rude o, misbehave, kó break all the Senate rules. Ṣé wá rí àjẹkílànà amọ́kúlẹ̀ ní àwa mọ̀ torí kan tó ṣe kátẹ́gbá pa àmọ́ nǹkan tó ṣe ilé ẹ pé wọ́n lọ agbára ni. Gbogbo àwọn ọkùnrin tó yẹ kán handle ẹ̀ better, kán make sure pé wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn, torí pé ara gbogbo wọn náà rùn sí tó àwọn èèyàn kan rò sí pé ìṣe ni wọ́n wà lẹ́yìn alábòsí náà, wà lẹ́yìn irọ́ náà, wà lẹ́yìn Akpabio, torí àwọn èèyàn rí pàpà àwọn èèyàn ọmọ believe pé ó lè ṣe, àwọn kan dẹ̀ sọ pé kò lè ṣe. Wọ́n wá rí wọn gẹ́gẹ́ bíi pé wọ́n jọ pàdé àpòpọ̀ ní láti lé Senator Akpoti. Ṣe rí gẹ́gẹ́ báwọn àwọn ọ̀dọ́ òde òní ṣe máa ń sọ lórí social media bio wọn, wọ́n á ní it's complicated. Ṣe rí kọ́rọ̀ yẹn complicated? Ọ̀nà wo ló fi wà complicated? Natasha ń lọ, ó ń sunkún níbẹ̀ yẹn ni, ó ké o, ó ń ké o, tó ń rọ̀, ó ń ké o. Ah ah, come on madam, come on madam, ah ah, igbe òràn wọ́n ní ẹkún èké, because òun náà ń pè ní crocodile tears. Wọ́n tẹ̀yàn bá dẹ̀ ti ń sunkún, òun ó kàn ṣáfẹ́ jẹ́ kọ́ ó fẹ́ sọ pé kí gbogbo kan lè káàánú, kan lè kọ́rọ̀ yẹn lè gbé ni, nítorí àwọn èèyàn gbàgbọ́ pé tóbìnrin bá ti lè dé point tó fi jẹ́ pé bóyá ó ní problem pẹ̀lú ọkọ ẹ̀ ni o, bóyá ará àdúgbò ni, bóyá ará ilé ni o, bóyá ibi iṣẹ́ ni o, tó bá ti lè ti ọ̀rọ̀ igbe yẹn bọ̀, ó ti change ẹ̀ nìyẹn, game changer ni, because ìyẹn máa appeal sí sentiment àwọn èèyàn wípé ṣẹmọ̀ ọmọ máa ọ̀rọ̀ yẹn máa gbé. Tóbi bá ti bẹ̀rẹ̀ sí ní sunkún, wọ́n ní ah, mi má jẹ́ ń lọ sínú òwe yẹn. So àwọn èèyàn wàá mọ̀ sí bóyá ọgbọ́n ló ń dá ni o, bóyá kìíní yẹn dùn ẹ̀dọ́kàn ni o. To wọ́n read meanings sí, they are reading meanings to your tears. They can't differentiate whether you are genuinely pained or you are playing to the gallery. Bóyá nítorí wọ́n sí in Natasha's shoes ni o. But Natasha, Madam Natasha, lọ́ọ̀yà ni ẹ o. Ṣé àwọn agbẹjọ́rò ṣọ́ máa ń sunkún sí judge lọ́rùn ní court ni, àbọ̀ máa ń rojọ́ wọn kán kúrò ńbẹ̀, kán dẹ̀ wá gbé ìwé òfin kan fi wò ó bóyá nǹkan tó sọ, kán gbé kán fi òfin yẹ̀ wò? Kí ni gbé, kí ni èwo ni gbé yẹn? How many minutes ni? Kò tí ẹ̀ pẹ́ tó fi sọ̀rọ̀ yẹn, mi ò kọ́rọ̀ yẹn tó 3 to 5 minutes lọ, kò tí ẹ̀ pé 5 minutes. Madam Natasha, ẹ jẹ́ ká padà sí nǹkan tá Adéọlá Fáyẹ̀hún sọ tó kọ ṣe làwọn èèyàn wá ń dá náà wá ń comment. Ẹ jẹ́ ká gbọ́ comment man from Ejim Emeka. Ìyẹn ní, "You were sanctioned for being unruly at the plenary, not for accusing the Senate president of sexual harassment." Pé bó ṣe ń ṣẹnu lemọ́lẹ́lẹ́, tó ṣe ń lé ẹnu lemọ́lemọ́lemọ́, àbáwọn náà ṣe ń sọ tẹnu ẹ̀ ń le, tó jẹ́ pé kàn ń sọ̀rọ̀ jàùjàù, àti bó ṣe ṣe níbẹ̀ yẹn tó wù alágídí níbẹ̀ yẹn, òun náà ṣe lé ẹ, pé kì í ṣe torí sexual harassment. Máa fọ́n Ejim Emeka ló sọ yẹn. Then Edwin Okon, ìyẹn sọ pé, "Ah, last I checked, Nnamdi Kanu, pé Nnamdi Kanu ṣe jù báyìí lọ.
Ipò ó tiẹ̀ ti fẹ́ report Nigerian government lọ sí White House ní America, pé gbogbo ilẹ̀ mọ bọ́rọ̀ náà ṣe wá parí, pé èmi òun ó lóun Edwin Okon advice obìnrin yìí pé gbogbo àwọn èèyàn tó bá pé wọ́n gba obìnrin yìí nímọ̀ràn, wọn ṣe ní rere o, ipe kó kàn kọ ìwé ẹ̀bẹ̀, pé ìyẹn ló máa solve gbogbo problem. Èmi ò agree pé kó sọ kọ̀wé ẹ̀bẹ̀. Kọ̀wé ẹ̀bẹ̀ pé kíni? Kọ̀wé ẹ̀bẹ̀ pọ́n fẹ́ bá sọ gbé nǹkan súnmọ́, àbí ó dẹ̀ ti nẹ́jọ́ court káàtì wá sọ pé ó fẹ́ bẹ̀bẹ̀. Tó bá ti bẹ̀bẹ̀, ó máa kó bá ní. Èmi ò gbà, mi ò rò pé ó yẹ kó ṣe bẹ́ẹ̀. Káyọ̀dé Ọlọ́runṣọlá sọ pé, "You are just acting, shameless woman. We all saw what happened in the floor of the Senate, how you were called to order and you refused to be disciplined, to be a disciplined senator. You publicly embarrassed Nigeria and our democracy. You lack home training and it's shame for Kogi State." Ìyẹn sọ pé aláìlójútì lobìnrin, pé àwọn aríkan tó ṣẹlẹ̀ ní Senate, pé bí wọ́n ṣe call to order, tó dẹ̀ yẹ pé ò gbà, tó jẹ́ pé ìwà ìkóra ẹni níjàánu kan wà burúkú ṣá, kan wà jákujáku, pé ò lẹ́kọ̀ọ́lé, pé ó tún wá jẹ́ ẹ̀ kí ni shame náà, ìtìjú fún Kogi State. Nǹkan tí Káyọ̀dé Ọlọ́runṣọlá sọ nìyẹn. Roland English Ikena, ìyẹn sọ pé, "I don't support Natasha Akpoti because she lied against Reno Omokri." Èmi ò support. Ó lóun Roland English Ikena yìí pé Ikena pé òun ò support Natasha nítorí pé ó parọ́ mọ́ Reno Omokri pẹ̀lú the same thing tó ń pa bó ṣe ń sọ̀rọ̀ nípa Akpabio tá àti mọ̀ bóyá àárọ̀ ni àbí irọ́ ni àbí òótọ́. Ó ní bẹ́ẹ̀ ni òun Roland yìí, òun ò gbè lẹ́yìn Godswill Obot Akpabio because former NDDC MD tó jóbìnrin, ó accuse Akpabio nǹkan the same thing tí Natasha yìí tó sọ, ìyẹn náà lobìnrin yẹn sọ ipe ó yẹ kán fún Natasha ní fair hearing ni, kí wọ́n gbọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, k'Akpabio dẹ̀ step down nígbà tí wọ́n bá ń ṣe tó máa ń wo ọ̀rọ̀ yẹn. Èmi náà faramọ́. Then Hadiza Ali Biu, obìnrin nìyẹn, yẹn ní bóun ṣe ń ka àwọn comment yìí pé mixed doubt ní mixed emotions lòun ní pé Nàìjíríà, pé ṣé ẹ̀ ń ronú sọ ọkàn ọ̀nà ṣá, àbí system wa tó corrupt yìí pé ó ti affect yín débi pé ẹ mọ difference láàrin, ẹ mọ yàtọ̀ nínú búburú àti rere, pé gbogbo àwọn pé kí Nàìjíríà, Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà happen to you, ni pé obìnrin yìí kò kàn fight ara ẹ̀ fún Senate, pé ó fight fún gbogbo yín, ipe kí everybody ṣá, pé àwọn kan tó ń type nonsense nísìnyí torí pé wọ́n ní data ni o, ipe kí wọ́n kàn yéé gbé lẹ́yìn èèyàn bí ẹni pé kò ní ọ̀n lọ́gbọ́n lórí mọ́, ipe ẹlòmíì ọgbọ́n orí wọn àtẹ́lẹsẹ̀ wọn ló wà, pé ṣé tó bá jẹ́rú àwọn ni, ṣé nǹkan ẹ̀ máa tẹ́ wọn lọ́rùn? Anyway, àìmọye comment tó tún wà ń bẹ̀, but nǹkan kan wà tí mo wá rí, torí ẹ̀ mo ṣe ń sọ pé ṣe rí ilẹ̀ tí ò bá tójú ẹni sú, bí mo ṣe sọ nínú first video tí mo ṣe fún àwọn méjèèjì lórí issue yìí nìyẹn, pé ilẹ̀ tí ò bá tójú ẹni sú, òkùnkùn bẹ́ẹ̀ máa ń ṣòro rìn. Kí ló dẹ̀ fa ni pé Wikipedia, ẹ mọ̀ pé àwọn èèyàn ò lọ́rọ̀ ọ̀hún sọ̀rọ̀ púpọ̀, nǹkan tó bá rí náà máa sọ. Wọ́n ní previous allegation, torí díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́, wọ́n ní díẹ̀ lọ́wọ́ ẹnìkan, díẹ̀ lọ́wọ́ ẹlòmíì. Wikipedia sọ pé both parties have been involved in previous controversy. Ó ní ní year 2020, Joy Nunieh, pé tó jẹ́ agbẹjọ́rò, tó jẹ́ former acting managing director of Niger Delta, ẹni tí mo sọ̀rọ̀ ẹlẹ́kan yẹn, pé ó make àwọn accusation kan, pé ó sọ pé Akpabio pé ó ń bully òun, ó ń harass òun, pé ó dẹ̀ pé press conference, ó pe gbogbo àwọn akọ̀ròyìn àgbáyé ni, pé ó dẹ̀ tún ṣe interview pẹ̀lú Arise News, pé ó dẹ̀ ń sọ pẹ̀lú gboyà pé Akpabio, wípé òun nígbà tó sọ òun pé ṣe lòun gbá Akpabio, òun slap ẹ̀ láti pé kó má máa harass òun sexually, kó má máa gbé súnmọ́ òun. Pé Wikipedia wá sọ pé títí di ọjọ́ on the 9, on the 11 lọ́jọ́ tèmi sọ̀rọ̀, 11 March 2025, ó ní títí di jẹta pé Akpabio láti 2020 pé he has threatened, pé ó lérí láti sue Nunieh, obìnrin yẹn tó gba létí yẹn, fún allegation yẹn, pé kò tí gbégbèsè, pé kò sue ẹ̀. Now ìyẹn t'Akpabio ṣe rí pé bí ẹni pé wá Akpabio pé ṣe mọ̀, báwo ni wọ́n ṣe pè náà, ó jọ gàtẹ́ kò jọ kàtẹ́, ó ṣẹ̀ṣẹ̀ gàtẹ́gàtẹ́, eégún àtìró wọlé, èèyàn àtìró jáde. Ta ni ò mọ̀ pé èèyàn eégún àtìró ló ọ̀rọ̀ yẹn náà tún wá tako ìyẹn t'Akpabio bí ẹni pé ó dà pé nǹkan tó ti ṣe rí ni pé bóyá ó sì lè ṣe. Ní October 2021, nígbà tó ń fight fún Kogi State governorship campaign lábẹ́ Social Democratic Party, Akpoti Uduaghan ó accuse ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún President Jonathan nígbà yẹn, Reno Omokri, pé ìyẹn harass òun, pé ìyẹn gbé súnmọ́ òun ní state banquet, pé wọ́n ṣe party kan bí ẹ pé àpèjẹ kan ní Aso Rock ní 2014. Natasha ló sọ bẹ́ẹ̀, ó parọ́ mọ́ ni o. Omokri ti jáde láti sọ pé kò rí bẹ́ẹ̀ o. Ó dẹ̀ kọ sínú ìwé ni, ó kọ síta pé Ó dẹ̀ tún mú evidence jáde pé ọjọ́ tí obìnrin yìí ń sọ pé òun gbé súnmọ́ òun, pé òun wà lamẹ́ríkà, pé passport òun tó jẹ́ bí diplomatic passport, gbogbo passport, gbogbo stamp tó wà nínú ẹ̀ show pé Reno Omokri wà ní Amẹ́ríkà nígbà yẹn tí obìnrin yìí ń sọ ọjọ́ date tó dá. So obìnrin yẹn wá sọ pé ńṣe ni ó padà lọ bẹ Reno Omokri, tó lọ bẹ pastor kan sí, tó ń pe àwọn èèyàn tó ń bẹ pé obìnrin ti parọ́ rí. Akpabio ganan ọwọ́ ẹ̀ ò mọ́. Ṣé wàá rí báyìí nísìn? Èmi ò rí jù báyìí lọ lórí kíní. Èmi á kàn sọ ni pé bí Bible ṣe sọ, ó ní, "With good counsel make war." Yorùbá Bible ní pé nítorí nípa ìtọ́ni ọlọ́gbọ́n o lè jagun, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn ní sì mú ìṣẹ́gun wá. Ìmọ̀ràn tí Akpoti Uduaghan bá máa gbà, kó jẹ́ ìmọ̀ràn tó mú ọgbọ́n wá, kó pause, that is, kó tẹ pause, kó think, kó ronú ẹ̀, kó act, kó ṣẹ̀ wá gbégbèsè. Kì í ṣe the other way round, ó ti act, the àṣẹ máa ronú, àṣẹ wá dúró. Kì bá dé kò bá dá, kó farabalẹ̀, kó máa calming down so that a lè ja ìjà yìí, a lè ja níjà rere, a lè ṣẹ́gun. Nítorí pé tí bí tí case bá jáde sí, ó máa ṣèrànlọ́wọ́ fún ọjọ́ iwájú pé káwọn tó wà nípò, àwọn tó jẹ́ ọ̀gá níbi iṣẹ́, àwọn tó jẹ́ aláṣẹ, kí wọ́n yéé lo ipò wọn, pàápàá àwọn ọkùnrin, láti máa ṣàdúró mọ́ fáwọn obìnrin àti láti máa fi wá nǹkan ní ọwọ́ obìnrin àbí kó máa wáṣẹ́ ní abẹ́ àwọn obìnrin yẹn. Ẹ ṣé, màá máa pàdé yín ní orí ètò ń bọ̀, but kẹ́ ẹ tó di pé ẹ lọ, ẹ bá mi subscribe sí channel yìí, kí ẹ bá mi like video, kẹ́ ẹ bá mi share. Èmi mọ̀ pé tí wọ́n bá farabalẹ̀ treat case ní court, á nípa rere ní ọjọ́ iwájú Nàìjíríà, débi pé àwọn ọmọ wa obìnrin, àwọn ẹ̀gbọ́n wa obìnrin, àwọn ìyá wa, àwọn ọkùnrin ní máa ṣe báṣubàṣu àbí yamayama pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.